Mo kí ẹ̀yin ọmọ wa, ẹ káàbọ̀ sórí ètò yìí o. Ẹ káàárọ̀, orí yín á kànkẹ́ o, inú yín á dùn o, ayọ̀ yín á kún o. Ṣé dáadáa lẹ wà? Àwọn bàbá àtàwọn màmá ń kọ́? Ọ̀yá, ẹ lọ jókòó, ẹ pàtẹ́wọ́ fúnra yín. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run tí ó dá wa sí di ọjọ́ èní. Olódùmarè bí ó ṣe máa ń ṣe nìyẹn, ó máa ń pa àwọn ọmọ rẹ̀ mọ́ ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, a dúpẹ́ lọ́wọ́ Òṣòkè. Òun ni Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀, Olódùmarè ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí i. Ó yá, ẹ pàtẹ́wọ́ fúnra yín o.
Bọ́mọdé bá mọ ọwọ́ wẹ̀, yóò bágbà jẹun.
Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí, àtúndé lọ́sẹ̀ yìí, a ti tún ní èèyàn pàtàkì kan tí a ó máa gbé jáde, tí a ó máa sọ ìtàn ìgbésí ayé wọn fún wa, nítorí pé à ń kanlẹ̀ ń sọ̀rọ̀ nípa ètò yìí ni ètò wa, ètò yín, Ẹyin ló ń dàkúkọ. Kí ni mo wí o?
Ẹyin ló ń dàkúkọ.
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 Ìtumọ̀ rẹ̀ ní toró lè má yé yín. Bọ́mọdé bá ṣubú, iwájú ni máa wò. Tí àgbà bá ṣubú, wọ́n máa ń wo ẹ̀yìn wò, wọ́n máa ń wo kí ni àwọn nǹkan tí àwọn ṣe tó kù díẹ̀ káàtó tó fi fa ìṣubú yẹn wá. Ká wá jẹ́ kí ẹ̀yin ọmọ wa mọ̀ àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn àgbà ọ̀jẹ̀ tí wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà, wọ́n pọ̀ nílẹ̀ káàró òjìrè bí, tí wọ́n sì fi ohun rere lélẹ̀ fún wa. Àwọn nǹkan rere rere, àwọn nǹkan dáadáa dáadáa tí wọ́n ṣe, òun náà la fẹ́ máa yànnà náà fún yín, kí ẹ̀yin náà lè di akọni lẹ́yìn wọ́ ọ̀la. Kí ni mo wí o?
Akọni lẹ́yìn wọ́ ọ̀la.
Akọni lẹ́yìn wọ́ ọ̀la.
Akọni lẹ́yìn wọ́ ọ̀la.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà ó di akọni lẹ́yìn wọ́ ọ̀la o. Ẹ ẹ́ dàgbà o. Ẹ ẹ́ tàgbà dá o. Ẹ̀yin náà ó ṣe nǹkan rere o.
Veleta, it's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moment. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Bọ́mọdé bá mọ ọwọ́ wẹ̀, yóò bágbà jẹun.
Bàbá wa tá a máa sọ̀rọ̀ nípa wọn lónìí là ń pè ní Bàbá Bishop Samuel Ajayi Crowther. Kí ni mo wí o?
Bishop Samuel Ajayi Crowther.
Ah, bàbá porí jagunjagun, a máa fi dà lálẹ́ garaga ní o. Bàbá Bishop Samuel Ajayi Crowther, ah, wọ́n tó bẹ́ẹ̀, wọ́n dùn bẹ́ẹ̀ lọ. Nílùú Òṣogùn, lẹ́bàá ìlú Adó Àwáyè, ìyẹn lẹ́kùn Ìsẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni a ti bí bàbá wa Samuel Ajayi Crowther. A bí wọn ní ọdún 1809. 1809 la bí bàbá wa Bishop Samuel Ajayi Crowther. Nígbà wọn di ọmọ ọdún 13 ní ọwọ́ ṣìkún àwọn Fúlàní olówó ẹrú tẹ̀ wọ́n, wọ́n gbé wọn Wọ́n gbé wọn sóko ẹrú àwọn Fúlàní. Kò pẹ́ kò jìnnà bí wọ́n ṣe gbé wọn, wọ́n tún tà wọ́n fún àwọn òyìnbó Potogí. Kí ni mo wí o?
Wọ́n tà wọ́n fún àwọn òyìnbó Potogí.
Ọmọ ọdún 13 ni bàbá wa wà nígbà tí eléyìí fi ṣẹlẹ̀ sí wọn. Àkókò tí eléyìí ìṣẹ̀lẹ̀ ìwọ̀nyí ń ṣẹlẹ̀ ní àkókò ogun nílẹ̀ Yorùbá, pàtàkì jùlọ ogun abẹ́lé, àwọn tá a mọ̀ sí ogun Òwu. Kí ni mo wí o? Ogun Òwu.
Ogun Òwu.
Ẹ ṣeun. Bàbá wa Samuel Ajayi Crowther, orí bá wọn ṣe. Àwọn ajàjàgbara Royal Navy ti ilẹ̀ Gẹ̀ẹ́sì, àwọn ni wọ́n gbà wọ́n kalẹ̀ kúrò ní oko ẹrú. Nígbà wọ́n gbà wọ́n kalẹ̀, àwọn Royal Navy wọ̀nyẹn, wọ́n gbé wọn lọ sí orílẹ̀-èdè Sierra Leone. Wọ́n gbé wọn lọ sí orílẹ̀-èdè Sierra Leone. Ní orílẹ̀-èdè Sierra Leone ní ìjọ CMS. Kí ni mo wí o?
CMS.
Ìjọ CMS.
Ìjọ CMS.
Ni wọ́n ti rán wọn níwèé, torí ìjọ CMS láti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ni wọ́n ti ṣàkóso bí bàbá wa bí wọ́n ṣe máa kàwé. Wọ́n sì kàwé ní orílẹ̀-èdè Sierra Leone kó tó tún di pé wọ́n lọ sí òkè òkun láti lọ kàwé. Nígbà tí wọ́n padà wá sílé, ìjọ CMS ti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ó rí wípé wọ́n jáfáfá púpọ̀ púpọ̀. Ìjọ yìí ni ó wá ràn wọ́n lọ́wọ́ tí wọ́n fi di akọni nínú ìjọ onígbàgbọ́ ọmọlẹ́yìn Kristi. Wọ́n ṣiṣẹ́ takuntakun, wọ́n sì jẹ́ mánigbàgbé fún gbogbo wa nílẹ̀ káàárọ̀ òjíire bí. Àwọn iṣẹ́ wo ni wọ́n ṣe? Àwọn ni wọ́n túmọ̀ Bíbélì mímọ́ ti èdè Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá. Àwọn ni wọ́n ṣe ògbufọ̀ Bíbélì mímọ́ láti èdè Gẹ̀ẹ́sì, láti èdè Yorùbá àbí láti èdè Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá. Ó yá, ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún bàbá wa Bishop Samuel Ajayi Crowther. Bákan náà, Yorùbá ọlọ́rọ̀ wúru ni wá. Yorùbá ọlọ́rọ̀ wúru ni wá. Ìtàn la máa ń sọ. Bàbá sọ ìtàn fáwọn ọmọ ẹ̀. Tí ọmọ náà bá dàgbà, tóun náà níyàwó, tó bá bímọ, yóò ọmọ náà wọ́n á sọ ìtàn fún ọmọ náà, òun náà ó tún sọ fún àwọn ọmọ tiẹ̀. Ìtàn àtẹnudẹ́nu, ọlọ́rọ̀ wúru ni wá, onítàn àtẹnudẹ́nu. Ṣùgbọ́n nígbà tí bàbá wa dé pẹ̀lú gbogbo ìmọ̀ tí wọ́n ti ní lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì àti ní orílẹ̀‐èdè Sierra Leone nílẹ̀ Sàró, wọ́n wá di ẹni tí ó kó àwọn ẹlẹgbẹ́ wọn sòdí. Àwọn alákọ̀wé ẹlẹgbẹ́ wọn ni wọ́n kó sòdí. Àwọn tí wọ́n kó sòdí wọ̀nyí, àwọn ni wọ́n jọ ṣe akitiyan bí èdè Yorùbá bó ṣe di kíkọ sílẹ̀. Bàbá wa Samuel Ajayi Crowther, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àwọn ni wọ́n jẹ́ kí èdè Yorùbá kó di kíkọ sílẹ̀. Kí ni mo wí o?
Àwọn ló jẹ́ kí èdè Yorùbá kó di kíkọ sílẹ̀.
Bákan náà ni wọ́n tún gbìyànjú, wọ́n ṣiṣẹ́ takuntakun, wọ́n ń fẹ́ kí àwa ọmọ káàárọ̀ òjíire bí àti gbogbo ẹ̀yà yòókù ní orílẹ̀-èdè yìí ká wà ní ìfọwọ́sowọ́pọ̀. Gbogbo ẹ̀yà yòókù pátá nílẹ̀ wa Nàìjíríà, wọ́n fẹ́ kí á wà ní ìfọwọ́sowọ́pọ̀. Wọ́n ṣiṣẹ́ takuntakun yìí, wọ́n dẹ̀ ṣe iṣẹ́ náà yíká gbogbo Ìhà oòrùn ilẹ̀ adúláwọ̀ ni o, nínú ìjọ CMS lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìdásílẹ̀ ìjọ wọn mú lọ́kùnkúndùn. Àwọn náà ni wọ́n tún jẹ́ kí ìjọ CMS ti àwọn onígbàgbọ́ ọmọlẹ́yìn Kristi kó fìdí múlẹ̀ dáadáa nílẹ̀ Yorùbá, nílẹ̀ wa káàárọ̀ òjíire bí. Lẹ́yìn èyí, bàbá wa ni wọ́n tún léwájú ikọ̀ àwọn tí wọ́n ṣiṣẹ́ láti jẹ́ kí àwọn ẹ̀yà gbogbo nílẹ̀ adúláwọ̀, lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti jákèjádò ilẹ̀ adúláwọ̀ kí wọ́n di kíkọ sílẹ̀. Wọ́n ṣe ìrànlọ́wọ́ yẹn tó pọ̀ dáadáa gbà. Nítorí náà, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún bàbá wa Bishop Samuel Ajayi Crowther. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún ọ lẹ́ẹ̀kan sí o.
Veleta. It's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment. Share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moment. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Bọ́mọdé bá mọwọ́ wẹ̀, yóò bágbà jẹun.
Ẹ jẹ́ kí a pe màmá wa Abọ́sẹ̀dé aya Àjàlá láti wá béèrè ìbéèrè kan, méjì, mẹ́ta tàbí mẹ́rin lọ́wọ́ yín lórí bàbá wa Bishop Samuel Ajayi Crowther, kí a fi mọ̀ bóyá ohun tá à ń sọ ẹ gbọ́ tàbí ẹ gbọ́. Ọ̀yá.
Ẹ kú ìjókòó, ẹ̀yin akẹ́kọ̀ọ́. Ẹ pàtẹ́wọ́ fúnra yín lẹ́ẹ̀kan sí i. Mo lérò wípé ẹ tẹ́tí sílẹ̀ lórí ìtàn ìgbésí ayé Bishop Samuel
Ajayi Crowther.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Àsìkò ti tó fún ìbéèrè àti ìdáhùn. Ta ló lè sọ fún wa ọmọ ọdún bàbá wa Bishop Samuel Ajayi Crowther nígbà tí a tà wọ́n sí oko ẹrú?
Ọmọ ọdún 13.
Ọmọ ọdún 13, ẹ pàtẹ́wọ́ fún un. Ta tó tún lè sọ fún wa àwọn iṣẹ́ takuntakun tí bàbá wa Bishop Samuel Ajayi Crowther ṣe? Kí ni àwọn iṣẹ́ tí wọ́n ṣe láyé nígbà tí wọ́n wà láyé?
Wọ́n túmọ̀ Bíbélì sí èdè Yorùbá.
Ẹ pàtẹ́wọ́ fún un. Wọ́n túmọ̀ Bíbélì láti èdè Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá. Ó tún ní àwọn iṣẹ́ mìíràn tí wọ́n tún ṣe, ta ló lè sọ fún wa?
Wọ́n jẹ́ kí èdè Yorùbá di kíkọ sílẹ̀.
Ẹ pàtẹ́wọ́ fún un. Àwọn ni wọ́n jẹ́ kí èdè Yorùbá kó di kíkọ sílẹ̀. Nínú ìtàn bàbá wa Bishop Samuel Ajayi Crowther, a rí i pé ilé ìjọsìn kan ó ràn wọ́n lọ́wọ́ láti kàwé. Ta ló lè sọ orúkọ ilé ìjọsìn náà fún wa?
Ìjọ CMS ló rán wọn lọ sí ilé-ìwé.
Ilé ìjọ CMS ló rán bàbá wa lọ sí ilé ìwé. Ẹ pàtẹ́wọ́ fún un. Ó yá, ẹ pàtẹ́wọ́ fúnra yín lẹ́ẹ̀kan sí i.
A dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin ló dàgbà o.
Àmín.
Orí yín ó kànkè o.
Àmín.
Níbi ni a máa dánu dúró lórí ètò wa lọ́sẹ̀ yìí. Yòókù di ní ọjọ́ 8 lágbára lọ́wọ́ Aláwùrábí, nígbà tí a tún máa sọ̀rọ̀ nípa ènìyàn pàtàkì akọni ọmọ bíbí ilẹ̀ Yorùbá míì. Títí dìgbà náà, èmi Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè ló ń dágbére fún wa wípé káfíńrè pàdé o láyọ̀.